Ọ̀rẹ́ mi tó bá ń gbọ́ fire on the mountain, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣé o mọ̀ pé máa ń ṣe mí?
Ẹni pé.
Kí ló ṣe dé mi lẹ́nu? Sample ló ń pè é.
Tó ń ba ayé mi jẹ́, mo máa fún respect, mo lè kú nítorí owó. Orí ẹ̀ tí ọmọ ní problem lọ́lọ́run fi pé káwọ́ ló lọ.
Tó mọ̀ pé àwọn Yorùbá náà ní pé ajá tó ń rí ni tó ń jùrù tó wá bẹ̀rẹ̀ sí í rí ni tó tún bẹ̀rẹ̀ sí ní gbó, táàmù pé nǹkan mi wà ní. Àfi kábíyá máa jèrè ọmọ.
Àwọn kan ló wà nínú òkùnkùn tí wọ́n ń tàpá sínú ìmọ́lẹ̀.
Wọ́n ní ẹni burú mọ́ ẹni tó máa sọ fún mi.
Ilé ìbá wọ́ọ̀tì 20 million, 1 million lè fẹ́ yá o. Tí n bá ti yá ẹ lówó oṣù mẹ́ta lẹ́dá. Tó bá ti ń pé aago 12 ọ̀sán ọjọ́ oṣù kẹta o, tó bá ilé ìṣẹ́jú kan ilé ìra.
Ẹ má ti conclude o.
Kí ni ọwọ́ ẹ̀ wá débi ọmú èṣù tó fi ń fọwọ́ kàn?
Bó ṣe wà mọ́gùn ni kò lè já láéláé. Ajá kan ìjámọ́ lẹ́yìn ẹkùn.
Àṣé lóòótọ́ lòwe àwọn àgbà wọ́n ní ẹni abínibí ń darí.
Mo pe Démiládé, ó ti búlọ̀kì mi.
Hello ṣe.
Hello ọkọ mi.
Ẹ má pè mí mọ́ o, ẹ wí ibi tá a dé yìí, ẹ ká gé kó má kó máa lọ́nà.
Wo èmi àti ẹ àjọ máa débi kan.
Ẹ̀yin ọmọ ewé Esabod ó fẹ́ bọ́ lẹ́yìn.
Ajé ọmọ ìyá Esabod.
Sájẹ̀ nìyí. Àwọn èèyàn ń wo mọ́mì láwò sunkún, mọ́mì dẹ̀ ń wora wọn láwò rẹ̀ ni.
Àwọn aláyébàjẹ́ náà máa complain.
Ẹnu ẹ̀ gbọ́rọ̀ gan, ẹnu ẹ̀ gbọ́rọ̀ pẹ̀lú bó ti ẹ̀yin sọ̀rọ̀ yẹn.
Iṣẹ́ tèmi ni mò ń ṣe.
Ṣé kí n ṣe ìyẹ̀wò ṣá?
And I'm a no nonsense blogger.
Ògbólógbò blogger ni, ó gbóná, ó ń yọ eruku, ẹni mọ òkú ẹni kò mọ ni.
Olóṣì, èmi ni Esabod lọ́kàwé kó tó wá bá mi sọ̀rọ̀ ọmọ àlè. Gbẹ̀mí Afọlá, mo block ìwọ náà.
Orí ẹ̀ ní kíní bú kẹ̀kẹ́ ń ké ni. Okun iná tó fẹ́ lọ gé yẹn, okùn ẹ̀mí ẹ̀ ni.
Tí ò bá jóná mọ́bẹ̀, kẹ́ sọ pé orúkọ mi ò kí ń ṣe Esther Adétòkùnbọ̀ Abọ́dẹ̀rìn.
Ṣé ẹbí ọkọ mi ò kí ń ṣe bí mi?
Ẹbí ẹ̀ gba nǹkan kan wà tó gbọdọ̀ dá sí gẹ́gẹ́ bí ìyàwó.
Yes, support.
Èmi pẹ̀lú yín a ṣe bẹ̀rẹ̀ ládùúgbò yìí.
Ẹ má sọ pé ẹ fẹ́ wá mi o, ẹ dẹ̀ má béèrè mi rárá.
Dúró kó gbé sí ọ̀rẹ́ ọmọ àlè. Òun kò ń lé fún mi. Èmi gan dì sóònù ẹ. Ọ̀rọ̀ alága kanṣu tí mo ní máa tú àṣírí ẹ̀ èní lọ́jọ́ pé. Àdúró owó ìfẹ́ mi nìkan.
Ilé ìkẹ́ òkèrè, sẹ́yìn mọ̀ pé owó wà ní òṣèlú ni.
Owó tóun àtìyàwó ẹ̀tàn wá gbé ká mi mọ́ lérè. Wọ́n fẹ́ fi pẹ́ Esabod lẹ́nu wọn. Wọ́n mọ̀ pé mi ò sí ìdí àbòsí.
Tí ìbá ti ń dàgbà, oyún máa ń gbógun jà ni.
Nígbà tẹ́mi ń jagun àwọn akíìmù ní Mọ̀lété wọn á sọ fún ẹ. Tó jẹ́ pé tí bá jù fún ọ báyìí, máa máa lọ wájú ìdí mi á máa bọ̀ lẹ́yìn. Ó ní ìyá yín tún ti dé o, ìyá tí ò nọ́mà, ìyá tí ò gbádùn, ìyá àdúgbò.
Mo fẹ́ play.
Ta ló máa bá ọmọ ìyá Esabod play?
Ẹni tó bá ti ṣe wèrè nù yín, wèrè máa ṣe ni.
Olóde òkú, ojúde òléwu koríko koríko, where we go, where we go. Ògiri ò bá lanu, aláǹgbá ò lè fi bẹ́ ṣe ibùdó, ibùdó. Nani, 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 oh, ani, Dùn bí ògún. You have me, count on me. Bàbá ń jà kèé kákú, bàrò dídú ẹ̀fọ́ àwòrán dé egun. Bó bá rọ́kò rọ̀ṣà, súré wálé, wálé, wálé. One more time, my pal, for how long will this last for? I don't even mind. My friend, for how long will this last for? Bólóde òkú, ojúde ọ̀lẹ́wù koríko, koríko, oh. Yeah. Bógiri ò bá lànà, aláǹgbá ò lè fi bẹ́ẹ̀ ṣe ibùdó, ibùdó.
Jẹ́ kí n bọ́lẹ̀ ní police station mo wà ọ̀gbìn, máa fáwọn èèyàn láti.
Hello. Lẹ́kọ̀ọ́, báwo ni? Please, I don't. Bọ́lọ́wà. Jọ̀ọ́ máa bọ̀ nílé ọ̀dọ̀ mi kó wá bá mi lé right now. Wá bá mi lé, bye, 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 please. Mo ti dé, mo ti dé. Máa bọ̀ nílé mi. Thank you.
Hey, baby. Hey, baby. My baby. Jigga. How are you? Baby, Simone. Alpha. Eh? What is wrong with Daddy? Hmm?
Kò lè tó gbé lè náà ẹ. Ẹni tó bá ní nǹkan tó ṣe yín ò dùn yín, kóun náà mú ìyàwó ẹ̀ kó pa á.
Lẹ́kan.
Ẹ má fi ronú para yín náà.
Lẹ́kan, Lẹ́kan, Lẹ́kan. Look, I want to give you an instruction. You know me, I didn't to adhere to you strictly. Look at all this. The clothes, the bags, and everything. Mo fẹ́ kó kú. Whatever tó bá wọn kó ṣe sí, tó bá fẹ́ tà á, tó bá fẹ́ sun, tó bá fẹ́ fáwọn aláìní, I don't care. Just take it out of this room.
Ẹrù ìyàwó yín mà ni.
I just told you what to do. Do not argue with me. Do as I said.
Kò sí wàhálà, kò sí wàhálà. Bọ̀ ẹ ṣáà ní sùúrù ẹ. Ẹ ṣáà ní sùúrù.
Are you okay? Anyway, àwọn mọ́mí sọ wípé kí n gbé Tara wá fún holidays. So I was wondering tí a bá lè jọ lọ drop ẹ.
Suit yourself.
Debisi, what is going on? Debisi, ṣorí tó bá sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan fún mi láàárọ̀ yìí, ó lọ anywhere o. Ah, torí èmi ò understand gbogbo attitude yìí. Unprovoked. Kí ló dé, ṣo fẹ́ pa mí ni?
Woman, má dá mi dúró láàárọ̀ yìí. Tí wọ́n bá ní nǹkan ṣe, èmi ní.
Ah, no, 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 Debisi, ó dà pé mi ò bẹ́ẹ̀ ṣeré, èmi náà ṣeré. Ah, tí o bá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, you are not leaving this house this morning. We have to address this elephant in the room.
Tara.
Is there another woman?
What?
Báwo ni mi ò ṣe ní béèrè lọ́wọ́ ẹ? Because kò yé mi. Kò sáyọ̀, kò sí dùnú, kò sí anything nílé yìí. And you seem fine about it. You seem very okay about it. So ó yẹ kí n lè béèrè lọ́wọ́ ẹ. If you're deriving your own joy from anywhere else, let me know. Is there another woman?
Like there's Nino in your life. Oh, mo rò pé bí wà tí Nino ṣe ní àfẹ́, èmi náà máa ní tèmi. Isn't it? Ó yà ẹ́ lẹ́nu pé mo mọ̀.
Mi understand nǹkan tó ń try láti sọ. Ah, Débísí, báwo lè ṣe máa gbé adúrú allegation bàǹtàbàǹtà yẹn tó dẹ̀ máa gbé lé mi lórí? Why?
Allegation? Eléyìí ti kọjá allegation. Ó ti di fact.
Ó dà pé kò yé ẹ. You see, before we started anything at all, 6 months before we started, like, mi ò ní any relationship pẹ̀lú ọkùnrin kankan.
And who is talking about before we started? Eh?
Okay, so èmi tí mi ò ṣèranù as a single person, òun ni mo máa wá marry tán, màá wá bẹ̀rẹ̀ ranù nínú ilé ọkọ mi. Because nǹkan tó ń sọ kò make sense to me now.
And is that so hard to believe? Kò lè tọ́ lára ọmọọba kó má kú dànsákì. You're just a joker.
Eh? Kí ló ṣẹlẹ̀? Ta ni bèbè? Nínú, what is it? Kí ló dé tó fẹ́ gbọ́ voice mi? Kí ló ṣẹlẹ̀? Nínú, má pè mí mọ́. Má pè mí mọ́, bóyá kó má pè mí mọ́. Torí gbogbo orúkọ báyìí náà ni ó ń fi gbogbo àwọn funny ideas yẹn sọkọ mi lórí. Kí ló dé tó ń pè mí? Nínú, má pè mí mọ́ ṣùgbọ́n. Má pè mí. Don't call me again.
Mi ò ní ju 2 minutes láti gbọ́ nǹkan tó bá fẹ́ sọ.
Inú mi ti kọ́kọ́ dùn pé mo pè ẹ́, ó dẹ̀ agree láti yọjú sí mi.
Ó lè jẹ́ last time tí a máa ever fojú kan rẹ̀. So why not?
Agbára Ọlọ́run kò ní jẹ́ tikú, kò dẹ̀ ní jẹ́ tààrùn. Look, Débísí, mo ti mọ̀ ẹ́ for a while. Tó bá ní nǹkan kan tí mo mọ̀ nípa ẹ̀ dáadáa, was the fact pé o ò ní balls fún confrontation. Tí issue bá ṣẹlẹ̀, instead kọkùnrin pera wọn kọjọ sọ̀rọ̀, that's not your kind of person. Instead, wàá máa dì bí ọmọdé, wàá máa dì kàkà dì kókó. I mean, ojo ni ẹ́. And you're a coward.
Kí ni point ẹ?
My point is, tó bá ní nǹkan kan tó fẹ́ bá mi sọ, èmi rí ìwọ rèé, èmi rí níwájú ẹ̀ náà. Guy, talk to me. Let's talk like men.
Nino,
Yes.
are you sleeping with my wife?
Yeah, I'll think the same way if I were in your shoes, because nǹkan tó ṣẹlẹ̀ ní mall lọ́jọ́ yẹn, mo will get at you. Ó dá settings yẹn
Ṣé o báyàwó mi sùn ni mo béèrè lọ́wọ́ ẹ̀? No, mi ò believe it.
now. Because you're accusing me, you're not asking a question. Difference one méjèèjì. Accusation ló mú wá. Ìbéèrè kọ́ leléyìí. Débísí, look, man to man. My advice ẹ kó má lọ ní high blood pressure. Má lọ ní hypertension.
It is a very, very delicate and expensive illness to manage. Ìyàwó tọ́lọ́run jogún fún ẹ, talking about Tara. She is extremely loyal to you.
Of course, mo máa mọ̀. Because apparently, mo mọ ìyàwó mi jù mí lọ.
No, don't sound that way. Ó ti gbàgbé ni. I knew her before you.
Fàyè ẹ̀ búra sí. That ever since èmi àti Tara ti pàdé, kò ever get down pẹ̀lú ẹ̀.
I swear. Never ever, except for that day. Never.
What day?
The very day tí mo introduce you sí ma now. Jọ, ta ló bọ́ṣọ lára Débísí?
Ah ah. Èmi ni
Ọkùnrin gọlọtọ̀ báyìí, ó kì í mọ́lẹ̀ ò bọ́ṣọ, tó tún ti yó. Ó tiẹ̀ bẹ̀ kó má lọ rázù ẹ, kó má lọ gbá ẹ mú. Ẹrù ó bà ẹ́.
ẹrú ṣe máa bà mí. Tó bá dẹ̀ bìzàbìzà mi, kí ni problem ẹ̀, kí ni concern ẹ̀?
Kí ni kì í ṣe problem? Ojú ẹ wà lára, orí bóyá twerk fún náà yàtọ̀, ojú ẹ wà lára ẹ̀.
Ìwọ gan ló jowú.
Ó wù ẹ́ kó máa bọ̀bọ̀ yẹn, ó wù ẹ́ kó máa bọ̀bọ̀ yẹn.
Òjòwú ni ẹ́, òjòwú ni.
Èyí ṣe gbájú òkú tó kí jowú ni.
Ó fẹ́ kó lá mi, ó lè máa lá mi, ó máa lá mi.
Kò ní lá ẹ, Ọlọ́run ní fún lá. Tálárọ̀ bá fún ọlọ́sàn ò ní fún, kò ní ní lá.
And I'm sure you enjoyed it.
Don't be childish, guy. Past ni. Àwọn ẹ̀ kò kọ́kọ́ tí dà yín pọ̀ ẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní fẹ́ra I was there.
Nino, go to hell. Wà àti aṣẹ́wó yẹn.
Stop, stop, stop. We can't.
I love you.
We can't, I can't.
No, I love you. I want to spend the rest of my life with you. I made a mistake. Now I'm back to my senses, John. To Omotara mi roll all the things up together. Omotara, please wait. I love you. Tara, please.
You have to be on your way. Wá máa lọ.
Tara, please don't do this.
Wá máa lọ.
Tara, Odejo. Tara, mo beg now. I'm begging you. Tara, please.
Máa lọ. No, no, please, please.
Tara.
Please, you Joe. Joe.
Here is the DNA result. Mr. Adedapo, what are you going to do?
Olóde òkú, ojúde ọ̀lẹ́wù koríko, koríko. Oh, yeah. Ògiri ò bá lànà, àlàǹgbá ò lè fi bẹ́ẹ̀ ṣe ibùdó, ibùdó.
Kẹ́gbin dà sínú ẹ̀gbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan inú òjòjò àwọn fẹ́rẹ́
Èmi ò kí ń ṣe babe nínú at all. Ọ̀rẹ́ lásán ni wá. It's not like pé bóyá one or two tí your call in the past.
olóde òkú ojúde òlé koríko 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 bókiri ò bá lànà aláǹgbá ò lè fi bẹ́ẹ̀ ṣe bùdó yẹlẹ ṣe bùdó. Nani nani nani, oh ani nani nani, nani nani nani,
Oh, it's supposed to be fine.
èmi lọmọ.
Mi ò tiẹ̀ mọ̀. Kò yé mi mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kò súnlé láti bí ijọ́ mélòó kan báyìí. Ah, ó ti sú mi. Ah, wo, òun náà ló ń pè yìí. Jẹ́ kí n bá mi cut, jẹ́ kí n pè é padà. Adébísí.
I am coming to that house now. Mo ní kí n wọ̀n ẹ́. Àtèyí tó kéré, àtèyí tó wúwo nínú ẹ̀rọ ẹ̀. Pack them and leave.
Mi ò understand. Kí n park lọ síbo, ibo ni mo fẹ́ máa lọ?
Pack and leave!
Kí ló ń try láti sọ? Calm down. Kí ló ṣẹlẹ̀?
Tí mo bá fi ojú mi kàn ẹ́, èṣù lè yá mi lò ó.
Adébísí. Bísí. Débísí. Ah. Hey. See, Nino, please get here. Má bọ̀, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò understand. Má bọ̀ ń bíbá yín sínsìn.
Olóde òkú ojúde òléwu koríko koríko, where we go, where we go. Bógiri ò bá lànà aláǹgbá ò lè fi bẹ́ẹ̀ ṣe ibùdó ibùdó. Nani nani nani, oh ani la nani, ẹnìkan ń gbà kàtà lọ́wọ́ kété. Tèmi lọ́mọ. Nani nani nani, oh ani la nani, kò sẹ́ni lè palẹ̀ bàbá mi lọ́wọ́ mi. Tèmi lọ́mọ. Talk to me, nírètí bínú rẹ̀ bá dùn bí odò. You have me, count on me. Bàbá ń jà kìí ṣe kákú, bàrò dídú ẹ̀fọ́ àwòrán dé egun. Bó bá rọ́kò rọ̀ṣà súré alẹ́, alẹ́, alẹ́. One more time, my pal, for how long will this last for? I don't even mind. My friend, for how long will this last for? Bólóde òkú ojúde òléwu koríko koríko. Oh, yeah. Ògiri ò bàlà aláǹgbá ò lè fi bẹ́ẹ̀ ṣe ibùdó ibùdó.
How dare you! Everything was out! Everything was out!
Kí ló dé?
Okay.
Tó fẹ́ pa ni? So kí ni?
Ẹ tí wàá gang up against me sí.
How? Lọ́nà wo? Lọ́nà wo? Fímílẹ̀ o! Fímílẹ̀ o! Nino! Fímílẹ̀!
No. No. Oh. Ah. No, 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 Debisi, Debisi. Ah.
Yeah. Ah. Man. Níṣẹ́ ah, ìrọ́bà yẹn kọ́ charge and take time. Má worry. Ah. Aha. Yeah. Yeah. Ah, I'll be fine.
Careful.
Ah. Burúkú ni sickness o.
Díẹ̀ díẹ̀ o.
Ah. Ah. Ṣé wàá òkè wá? Kí n ṣe atẹ́gùn first. Eh?
Ó wà òkè bẹ́ẹ̀.
Ṣé wàá òkè wá?
Sorry, eh?
Ẹ ṣé. Ẹ ṣé.
So you need to let him rest.
Okay.
Yìí.
Pẹ̀lẹ́,
Wọ́n ti rí.
Má worry, wàá wà alright.
Ah, ṣé. My bad. Ó yẹ kí n tún introduce yẹn síra yín. Ah, Mojí. Meet Tara. Tara. Mojí, my friend.
Hi. It's a pleasure. Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Ṣé.
So we need láti rest dáadáa because abẹ́rẹ́ tó gbà yẹn ó máa jẹ́ kó wà drowsy a little bit. So kó try láti rest.
Ṣé kí wọ́n dúró?
You can help him prepare something to eat, sha.
Okay.
So you just get better. Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
You'll be fine, ṣùgbọ́n.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Yes. But kí ló rí lè ṣẹlẹ̀ gangan?
Mo ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé o mọ̀ pé medical practitioner ni mi ṣá? Injury tí mo wò yẹn kò jọ ti accident o. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ sọ fún mi.
Àṣà lè máa parọ́ mọ́ra wa. Tèmi bá dẹ̀ fẹ́ parọ́, nínú ṣá lè máa parọ́ fún ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ òun láti ṣàlàyé yẹn.
Ó ní reason tí mo sọ pé ká máa gbé bọ̀ nílé. Sórí CMD wa ó ti ń suspect nǹkan kan. Ó ti ń suspect foul play ní àárín yẹn. Bó dẹ̀ ṣe wà yẹn, kò kí ń pẹ́ pe ọlọ́pàá. Mi ò dẹ̀ fẹ́ wàhálà. Ó mo ṣe ní kí n wá continue treatment ẹ̀ nílé. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ sọ o.
Nǹkan tó ṣẹlẹ̀ òun láti sọ fún. Ó ṣàmọ̀ nínú. Ẹ ṣé o rí ìwà àbàjẹ́ kankan lọ́wọ́ ẹ̀ rí? Àbí bóyá ó ní jàgídíjàgan ni? Kò ṣe accident ni. It was just an accident. Nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn.
Are you sure? Jọ, fóònù mi ring mọ́. Hello? Oh, I'm sorry.
Nino.
She's getting better.
Okay.
But ṣé question tó yẹ kó bí mí yẹn ṣá? Ṣé nǹkan tó ṣe yẹn dá ṣá débi sí? Ó lè gún ọmọ lọ́mọ látànà. Ó wẹ́yìn ẹ̀ wò kó dáná.
Èmi ò pè ẹ́ fún conversation yẹn. I didn't call you for that.
Really? Ṣé lóòótọ́ sí ẹni pé èmi ló fẹ́ fọ̀bẹ yẹn gún? Hello? Hello?
Tara, ìgbà wo gangan ló fẹ́ sòótọ́ fún mi?
Nǹkan tó ṣe.
Ṣe kí ló ṣẹlẹ̀? Mo lè fọwọ́ ara mi mu jọ ṣọwọ́ mi lọ́gùn.
Ah, oya, má bínú. No, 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 kékeré nìkan mọ́. So that mo máa easy láti bite. Pẹ̀lẹ́. Ṣé bóyá àmàlà àtẹ̀fọ́ ṣó nice for dinner?
Àmàlà àti ewédú máa better. Ìyẹn máa lọ smoothly. Then jọ, má yẹ ká ta yẹn pọ̀ bí rice ọ̀sán yẹn, ata kún rice tó bá mi sí lẹ́ẹ̀kan.
Pẹ̀lẹ́, má bínú. Pẹ̀lẹ́.
Ọ̀ṣọ́. Mojú mojú.
Yes.
Ọ̀ṣọ́. Lè fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Ṣé kò lè?
Rárá. Jọ, ó máa wù mí just for a little time. Jẹ́ kí Tara wà lọ́dọ̀ ẹ̀.
Ah ah.
Ẹ jọ, for a little time ni, torí Ọlọ́run.
No, now, no, rárá, Ní ìwọ ni kò listen.
No, listen. Ìwọ ni. Mi fẹ́ kí bọ́bọ́ yẹn tó wá ẹ wá. Mi fẹ́ kó mọ ibi tó wà. Kò ṣàmọ̀dọ̀ Mojí. Tó bá tún bá dédé ká ẹ mọ́lé ká ẹ mẹ́ni bí ẹ̀ kọ́.
Ìwọ wá ń kọ́ sìn. And look at the state that you are.
Maybe I'll be fine. Yeah, I'll sort it me. I will do my own part. I'll be fine. Ìwọ gangan ló ń trigger annoyance bọ̀bọ̀ ẹ̀. So tí o bá ti rí wọ, nǹkan tó ń ṣe á calm down. And Mojí is someone that I know and trust so much. Jọ, torí Ọlọ́run. Please just please.
Kò sí problem.
Jọ, ṣé.
You're always welcome.
Ṣé ìwọ Can you see?
Thank you.
Eh? Fúngbà díẹ̀ náà ni, it's for your own safety. Ṣùgbọ́n.
Yeah.
Ṣé. Ṣé gan.
Okay, I'll be in the living room.
Okay.
So,
Just give me a few minutes.
No problem.
Àwọn kò lè jẹ́ fún mi, ó yìí máa rà màlà o.
Don't worry. Má ṣe yẹn kí n tó lọ.
Mo jí o ṣe gan.
Rárá, rárá, rárá. Jẹ́ kí mi dúró tì mí báyìí.
Listen, mo láwọn boys around. Báyìí pa àwọn àbúrò mi àdúgbò yìí bí àwọn lẹ́kàn báyìí pa àwọn méjì mẹ́ta. They can always be around me. Obìnrin ni wọ́n. I need to protect you. Babe, don't be like this, please. Ṣùgbọ́n.
Wá máa lọ.
Good morning.
Àní kò wá máa lọ sẹ́.
Kí ni mo tún ṣe báyìí?
Wá máa lọ now, don't waste my time.
Okay, owó mi dàgbà yẹn. Bọ́ kí ló dé tó máa ń kọrọ?
Get out, get your things and get out.
Ìgbà wo ló tún wá di?
Ó dàbò tí ń ya wèrè àbí? Get out of here! Ọ̀gá kóṣì lọ jàre.
Ẹ iye tẹ̀ lórí client big boy tó máa tiẹ̀ catch feelings fún mi.
Hello, hello, baby. Oh, sorry, Moji. Yeah.
Báwo lára ẹ̀?
Ah, àdúpẹ́ o. Better, at least, better than I was. Ara ti ń balẹ̀ jọ. Báwo ni Tara náà nǹkan ṣàlàfíà lọ wà?
Àà, ṣé kò sọ fún ẹ ni?
Pé?
Ó lóun lọ sí Ìlọrin pé òun fẹ́ lọ rí àwọn parents ẹ̀.
Tara lọ síbò? Ah, why now? All right.
Okay o. Ó dàbọ̀.
Thank you. Ah, yeah. Kí ló ń ṣọmọ Tara nítorí Ọlọ́run? Ah, ṣé ni wo lè lè? Hello, Tara. Níbo lo wà? Ilé ibo? Come on now, Tara, we talked about this now. We talked about this. This guy can just barge in or bust into you anytime and do any. He can be an animal now. Just talking in now. Why are you doing this? Don't sound this way now. Àgùntàn ń paṣọ èṣí dà. Don't sound this way. Ó lè padà wá. I know what I'm talking about. Kí ló tó ń ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò lè bá ẹ sọ̀rọ̀ now. I'm trying to protect you. I'm trying to safeguard you. Oh, fi mí lọ́kàn balẹ̀. What you are doing, it doesn't make sense. Kò just kò tiẹ̀ add up rárá. No wonder tó fi gbé kọ́ mi láti bí ọjọ́ mẹ́ta. Mo ṣáà mọ̀ pé there must be a reason for you doing that. Why would you do that now? Eh? Tara. Ah. Sorry o, má bínú. Sorry that I'm being paranoid o. All right. Hey. Àgbákòtò.
Yeah.
Ẹ káàsán, madam. Orúkọ mi ni Barrister JJ Roland.
Okay.
Lawyer Mr. Adébísí Adédàpọ̀ ni mo ní lẹ́tà yìí fún yín.
All right. Divorce?
Ṣé mo lè rí cup of water?
Hello, Debisi. Ah, divorce papers. Really? Kò sí wàhálà. Èmi náà lọ́rọ̀ láti bá ẹ sọ. Kò ní nice life.
Why didn't you sign it?
Seriously?
Yeah.
Kí n sign ẹ̀?
Oh, come on, babe. Let this guy be.
I cannot let him be. Eh? I cannot let him go nígbà tí mo mọ̀ pé mi ò jẹ̀bi.
Ah, woman, who cares? Who cares? This guy, who cares? This guy almost killed you and almost killed me.
See, you know, I have to vindicate myself.
I don't know. Why do I have this feeling that you still love this guy? You don't want to let him go, don't you? Are you dumb? Mumu ni ẹ ni. Ṣé bàbá ìlú nǹkan fún ẹ ni? Eh? Kí ló ń bá ká now? What is wrong with you? Kí ló tó lójú tó fi ríran now? Why are you going through this?
Má pariwo mọ́ mi.
Má pariwo mọ́ ẹ. Tara, má pariwo mọ́ ẹ òtítọ́ bá come to your senses. Má pariwo mọ́ ẹ now. Kí ló ń bá ká, kí ló ṣẹlẹ̀ now? Ó dẹ̀ bẹ́ẹ̀ ẹranko ṣe inú ẹ̀ dẹ̀ ń dùn.
He is my husband.
He is a beast. Ẹranko ló ń pè lọ́kọ̀ jọ, kò jẹ́ ká gbọ́ràn. Ah, oh, mo máa waste time mi o. Wasted sacrifice. Oh man, I shouldn't have come to your house that day. Kò yẹ kí n wájọ́ tí mo wáyìn rárá. Ah, just wasted sacrifice.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Má sọ̀rọ̀ báwo, kí ló máa kí n má sọ̀rọ̀ báwo? Báwo ni kì í ṣe wá sọ̀rọ̀? I know what I'm saying.
True, ṣé O rò pé inú tèmi dùn ni? Ẹ ṣé o rò pé mo wà happy pẹ̀lú gbogbo uncertainties tó surround me yìí ni? Do you think I'm happy? Do you think it's easy for me to choose? It's not easy to choose when it comes to the matters of the heart, and you know it. Why are you doing like this?
I'm just caring for you. I'm looking out for you. Tara mi understand Kennedy ṣẹlẹ̀ sí ẹ, that is it. I just want you to be happy because you deserve it. Happy now. Sorry I shouted at you. Hmm?
Orúkọ mi ni Sarah Ìdòwú.
I am.
You're a therapist!
Therapist ni mí.
10 million naira for a wedding. 10 million naira. Èmi ò collect. Èmi ò collect.
And Steve Maraboli said, "Happiness is not the absence of problems. It is the ability to deal with them."
I work in the shadow.
She's not coming back.
Excuse me.
I cannot tell anyone. No.
His blood pressure is dangerously high.
I don't even know what's going to happen to you if you continue this way.
I want to be happy. Oh, oh, oh. K'Olúwa gbọ́ àdúrà mi o.
Please, it's too dangerous.
Orúkọ mi ni Mojíráyọ̀ Adélékè. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, I have never lost a battle.
Orúkọ tèmi ni Aisha Talèṣe. Mo specialize nínú ká ṣe ground work fún operation.
Orúkọ tèmi ni Victoria Okoto. I'm from Benin. Iṣẹ́ tèmi ni ká ṣe òfin tó tó ṣe ṣe máa jáde.
Orúkọ mi ni Destiny Anoluwapo Ajékùnbí. Aṣíwájú ni mí nínú operation.
Gbogbo àwọn tẹ́jọ ṣe kékeré, àwọn tẹ́jọ ṣe ìgbéyàwó gan, wọ́n mọ iye ọmọ tí wọ́n ti bí.
Èmi máa bóbìnrin ṣàdéhùn àwa fi bílẹ̀ lóhùn ṣe mọ́. Níbo ló ti wá o, ta ló bí ẹ̀?
Pa wá síbi àrùn ra wa o, wọ́n rán wa wá ni.
Ẹjọ́ ẹjọ́.
I killed him.
You killed him?
Yes, I did.
What?
Ewo, tó bá pariwo, máa pa ẹ́. Tó bá pariwo, so just keep quiet.
Ilé o fẹ́ fún mi ní ìdùnnú. Màá wé ìtẹ́, màá wé ìtì destiny ẹ o.
Ṣé dandan ni kọ́kọ́ tí mò ń gbé ni? Mo ní mo wà okay.
Yes. Tó bá lo àyè òní yọ ńlẹ̀ na who you be?
Sórí lọ́wọ́ tèmi tiẹ̀ ṣe wà yìí, èmi ti marry.
Fire. Snob ẹni mọ̀ òbí ti bá àwùjọ, ṣé mo mọ̀ ẹ́ rí ni? So expect mi kí n súnmọ́ ẹ, or kí n hug ẹ, or kí n gé ẹ jẹ ni? What were you expecting?
Mo sọ pé pàbúrò mi ni.
Àbúrò ẹ̀ ní ta ni nínú bíbá ẹ̀?
Wọ́n ní ká jẹ́ kó mọ̀ wípé ẹni tó bá rán ni lọ sẹ́wọ̀n kò kí ń sun àsùnpìyè.
Bó bá jẹ́ ìlú mi ti há. Ayé lála nù án wá ní. Ayé lála náà nẹ̀kẹ̀lẹ́kẹ̀, ayé lála náà pa.
Release mi, jẹ́ kí n máa lọ.
Right in my presence. Ẹ̀yẹ kéré síyàwó mi under the guise of anointing.
Owó lásán dùn, mo lè lo 10 years láìsàn mọ́kànrin lórí burúkú ò pa mí. Èmi tó yẹ pé mo try jù ni mo lo 2 weeks, ó já wèrè ni.
So túmọ̀ sí pé o nífẹ̀ẹ́ ọmọ ìjọkọ̀ lárí.
That's the magic. And now we taking over. That's the logic. Now abracadabra. That's the magic. And now we taking over. And now we Taking over. Tí n bá sọ páyé para, I hope you understand. Tètè gan mo lu ẹ̀kan tó mú ẹ mọ́lẹ̀ bí rubber band. Mo gorí bíìtì yìí pẹ̀lú Timberland. Ẹ káàbọ̀ kábíyèsí, iná máa kí mi Timberland. Magic mi ò black pé ní BOB. Mo fẹ́ kó tèmi ní white tó lè pé ní POP. Mo nígbàgbọ́ pé máa blow say one day e go be. Àwọn arúgbó jẹ lyrics mi lẹ́nu àfi BOB. J Dreams is wanted ẹ sọ fún bẹ́ẹ̀ bá rí lyrically crazy then you can imagine. Irọ́ ló ń pa àwọn tán ní his barbaric gan ọ̀dà pé bí days tó wà ní month February. I got stuff in my head tí mo reminisce. Mo wà pẹ̀lú alága bílẹ̀ bàbá Fúsá reminisce. Àwọn aláyọ̀nù sọ nígbà yẹn ṣe ti reminisce mi bá yín sáré kankan tẹ́fi fìdí reminisce. Bí mo ṣe blow láti underground, ó dàbí magic. Eh. No more stress and sorrow in my life, gbàgbé gbogbo tragic. Eh. Hustling every night and day, boosting my energy. Eh. Kò dẹ̀ sí hold up mọ́ o, fast lane no traffic. Abracadabra, that's the magic. And now we taking over, that's the logic. Now abracadabra, that's the magic. And now we taking over, and now we taking over, that's the magic.
J Dreams sórí fast lane, alága iṣẹ́ lọ́pẹ́ ní fast game. Ìbílẹ̀ tí mo ná, that's my last name. Gbogbo wèrè tó bá gbà la máa fi gbà fè yé. Kó tó pẹ́ kó tó lọ́n bá mi gbé. Bàbá mi ṣàánú mi jọ bá mi ṣe. Bá mi mọ́ bẹ̀ búrẹ́dì ńlá tí máa fi gé. Pẹ̀lú go origin ńlá tí máa fi lè yé. Ó dá where you get your money from, you are too young. You don dey reign tipẹ́ now for too long. Mo ti rántí bó ṣe blow with just two songs. Báwo ló ìfẹ́ di right tó bá jẹ́ two wrong? Sorry, do you see mo ti take over? Gbogbo oṣù mi ni mo ti make over. Olóka to you, èmi take over. Reminisce J Dreams ẹgbà
Bí mo ṣe blow láti underground, ó dàbí magic. Eh. No more stress and sorrow in my life, gbàgbé gbogbo tragic. Eh. Hustling every night and day, boosting my energy. Eh. Kò dẹ̀ sí hold up mọ́ o, fast lane no traffic. Abracadabra, that's the magic.
Bastards.
And now we taking over, that's the logic. Now abracadabra, that's the magic. And now we taking over, and now we taking over. That's the magic.
Everything change Magic, wọ́n pariwo kó máa ga o. Mo jókòó sórí àléfà, wọ́n jókòó sórí àga o. Ṣe bẹ́ẹ̀ ni tó bá ti bá pa lọ́wọ́ ẹ̀ ló gbé apá o. Nǹkan tí mo tẹ́rí sí torí ẹ̀ bá wọ̀ ó máa pa o. Mọ̀mí sí ní bá ló sọ̀jẹ̀ má bẹ̀ níyàn sọ. Flows tí mo drop go enter your body and your soul. Àwọn èèyàn ẹlẹ́nu méjì ẹlẹ́nu bí your show. Ká sọ wípé mi ò mọ hard pay, that's the way your soul. 4 plus 6 tèmi ló jẹ́ 46. Wọ́n sọ wípé love blind but mo fún ní walking stick.
Ṣé o máa sọ̀rọ̀ or not àbí máa gbọ́ mo ṣe ń mí ni? Àbí kí ló pè mí fún?
I can see that o ti officially gba àjẹkù mi.
Same way tí wọ́n náà gbé àjẹkù mi 2 years ago.
Difference ti wà ń sìn. Kò ní value mọ́.
Really? Ah, jẹ́ ká sọ wípé ìwọ ló mọ value ẹ̀. Ṣé o mọ̀ kò sí bí èèyàn ṣe fẹ́ rán aṣọ white fún ẹlẹ́dẹ̀ tó máa appreciate ẹ̀. O ò bá ra aṣọ ẹni 160 million, o kò bá ra ní any amount. Kò lè ever mọ value ẹ̀. O gbé gold dání, o da ẹ̀pẹ̀ bó mọ́lẹ̀, o wá ń pè lókùúta. I mean, what are you saying now? Look, look, it's your loss, bro. Your loss.
Ó pé tí ọmọ yín bá dàgbà, ẹ máa sọ fún mi ní shameful way tẹ́ fi bí.
Okay, mi feel pé ó yẹ kó make ẹ feel worse tó bá gbọ́ wípé èmi kọ́ ni mo bí Maria. Look, guy, your wife never cheated on you. O kò dídì mú ọwọ́ ara ẹ̀ báyìí, o fi sọ good woman tó náà tàrí sí ẹ̀ náà. She never did.
Good woman. Good woman indeed. Ṣé good woman ti sọ fún ẹ pé òun ló wà lẹ́yìn bó ṣe lo almost a year lẹ́wọ̀n?
Ọmọ àlè máa ní heartbreak o. Ṣé tí divorce at heartbreak bá mú yàn, different way lèèyàn máa fi react. Ó dàgbò tí ń jẹ́ kó rí ẹ̀ dàrú. O mọ nǹkan tó ń sọ mọ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ díà.
Má worry, tẹnu dáadáa kó sọ fún ẹ bóun ṣe pa Sasha.
So what?
I'm guessing she didn't tell you.
Look, look, mi ò mọ plan ẹ o, mi ò mọ target ẹ, but mo feel I don't even know, but you expect pé kí n believe rubbish tó ń bọ́ lẹ́nu yẹn. All this gibberish that don't vomit jáde, you expect me to believe it. I don't know how it sounds to you, but the funny thing is, o lè expect me kí n stoop so low kí wọ́n máa bẹ share intelligence. You are not making sense at all. Kò yẹ o lẹ́yìn kí n believe mo understand nǹkan tó ń ṣe ẹ́. Ṣé o feel ẹ̀? Ṣé o tó bá ti ń yíwọ́ kò jẹ́ kó mọ̀ lé? Ọ̀rọ̀ lọ fún medical check up. Èmi kọ́ ló máa finger orí ẹ̀. Are you listening to yourself? Gbọ́n bóyá ń sound ṣá. Eh?
In this game, you're the loser. Bye.
Ló ṣẹlẹ̀? Kí ló dé?
Tara, I am going to ask you this question for the last time. Ta ló pa Sasha?
Ṣé
What I ask you is what you answer. Má béèrè question lọ́wọ́ mi. Ta ló pa Sasha?
Ní sọ̀rọ̀ ṣórí, mi ò intend láti jẹ́ kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ turn out bó ṣe turn out yẹn. It all started when you called DBC tó dẹ̀ sọ fún pé Sasha wá bá ẹ nílé.
Ah, kí ló wá fẹ́ ṣe báyìí? Ah, oh goodness. But ṣé kò ṣe pé owó ló fẹ́ báyìí? Are you sure about this? All right, I'm thinking of something. Ṣé nǹkan tó máa ṣẹlẹ̀? Ṣé ká pàdé lọ́la? Yes. All right, no problem. All right, regards to Dolapo ṣùgbọ́n. All right.
Ṣé nílò kan nìyẹn? Kí ló ṣẹlẹ̀?
One of his, it's just his past. We can catch up pẹ̀lú ẹ̀ sìn, and it's quite unfortunate.
Yeah, tell me about it. What now? Kí ló ṣẹlẹ̀? Ṣe bọ́ọ̀rẹ̀ tèmi náà ni?
Sarah, ó ṣáà mọ ó dàbí kí lórúkọ ẹ̀, Sasha, yeah, ex ẹ̀, so ìyẹn padà wá lóun fẹ́, ó ṣáà ń trouble ẹ̀ because she ó ti lose womb ẹ̀. So I think she's pained about the whole situation. Ó dẹ̀ ń pè é, ó ń disturb marriage ẹ̀.
Oh.
So and ó ní the only solution ni kí Nino fẹ́ òun, kò fẹ́ sílé as first wife, not even second wife.
Ìyẹn Sasha náà.
Unfortunately. Mo fẹ́ ṣe báyìí.
Kí gangan ló fẹ́? Tí kíni fi ṣe kíni? Kí ló fẹ́ lọ́wọ́ Nínú?
Oh.
Bẹ́ẹ̀ni.
Nino. I see. So, ìwọ ni olùgbèjà Nino. Ìgbà tó wá ń káyà bọ̀, ṣó fẹ́ wá bá mi jà ni?
Ṣòre, nǹkan tó bá fẹ́ gangan, òun ni kò sọ. Gbogbo eléyìí tó ń bá ṣe yẹn, tó fẹ́ máa jọ threat yẹn, ò ní ìdẹ.
Really?
Just tell me what you want.
Okay. Ṣó fẹ́ gbọ́? Gbogbo nǹkan tó ní, òun ni mo fẹ́.
Ó tó bẹ́ẹ̀.
Mi tó bẹ́ẹ̀.
Mẹ́tàlá ẹ kò tó bẹ́ẹ̀. Fi sílẹ̀ bí mo yẹn sọ fún ẹ yẹn o.
My darling, má lọ bóyá tó kí o jù ṣe kí ni. Mo máa nù ẹ́ balẹ̀. Mo máa nù ẹ́ press. So I better ṣó rí rádaràda tó kó wọlé yẹn kó kó bọ́tà.
Wọ́n sì bí ẹ̀dá débẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Will you shut up? Are you mad? Ta ló rò pé èmi ló bá sọ̀rọ̀? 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 Èmi ló bá sọ̀rọ̀?
Ah! Mo kú. Yeah! Yeah!
Hello, baby.
Yeah, hello, baby.
Nǹkan tó ṣẹlẹ̀ o. Mi ti mọ bí mo ṣe máa ṣàlàyé fún I should have told you.
Doing what? Kí ló ń sọ?
I went to that girl's house.
Kí ló ṣẹlẹ̀? Kí ló? Lè gẹ̀ wọ́n.
Sasha.
Dọ́lápọ̀. How? Báwo ló ṣe mọ́lé Sasha?
Since tí wọ́n bá ATM card ẹ nílé ẹ̀, wọ́n dẹ̀ rí fingerprint Dọ́lápọ̀ ní lára ìgò yẹn. So àwọn ọlọ́pàá wọn ò bother láti ṣe further investigation. You can't blame me for that. You can't.
Yes.
Debisi, how wicked can you be?
Ọ̀gbẹ́ni, kí ló fẹ́?
Ah! Mo finú tún ẹ. Mo sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé Sasha lọ́jọ́ yẹn, mo sọ fún ẹ. O kàn dẹ̀ feel pé o lè mú adúrú àṣírí tó bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn, o kàn lè tú síta. Kí ni mo ṣe fún ẹ? Kí ló tó wicked tó báyìí? Do you hate me this much?
Wo, fi hate sílẹ̀. Ṣé o pa Sasha àbí o pa Sasha? Answer the question.
Kò sí wàhálà. Mo ti ready láti sign divorce papers.
Oh, great news. At least ìwọ àti Nino lè marry nsìn. Àyè máa gbà yín láti ṣe ìranù tẹ́ fẹ́ ṣe tẹ́lẹ̀ openly.
Send your lawyer. But I'm going to do it on one condition.
Tó bá jẹ́ pé owó ló fẹ́.
I don't need your money, Debisi. The condition that you will be present lọ́jọ́ yẹn. Torí mo fẹ́ máa sign paper yẹn kí n dẹ̀ bá wo ojú ẹ̀. Because I don't know how you can be this disloyal and deceitful.
Bàbá ń jà kìí ṣe kákú, pàrọ̀ dídú ẹ̀fọ́ àwòrán dé egun. Bó bá rọ́kò rọ̀ṣà, súré alẹ́, alẹ́, alẹ́. One more time, my power, for how long will this last for? I don't even mind, my friend, for how long will this last for? Bólóde òkú ojúde
Why did you do it?
I told you before, she attacked me first.
Look, Tara, mi ò sọ nípa pípa tó pa ọ́. Mo sọ pé why tó fi lọ sílé in the first instance? Why would you want to change your mind? What was your intention? Why did you go there? Kí ló lọ ṣe ń bẹ̀? Why did you go there in the first instance? Why?
Someone had to do it.
And it has to be you.
Kí ló fẹ́ nínú?
The truth. Just say the truth. More like obstacle ni Sasha dé fún ẹ. So that's it clear. So you can express your love for me. Abi?
What?
Look, Sasha was my problem. But you took it upon yourself láti bá mi eradicate problem here. So that you can have the full avenue to express your love for me. Huh?
It was simply because I hated Sasha.
Admit it. Tara, I know you very well. Admit it.
Stop living in denial. Look, I know you love me so much. And I am madly in love with you too. Hmm?
Ah ah. Well played. Ẹ má worry, ìgbà díẹ̀ ló kù náà.
Kí ló ṣẹlẹ̀?
Ah, nínú ilé mi. Nínú màláyà gan-an. Ó kìyàwó mi mọ́lẹ̀, ó fún lóyún. Òun náà bí ọmọ àlè.
See, guy, I told you.
Mi ò wá síbí for argument or anything.
Wow.
Not with ọ̀dàlẹ̀ bíi tiẹ̀. And clearly not with oníṣekúṣe alágbèrè obìnrin. I'm here for business. Ẹ jẹ́ ká end this sham of a marriage once and for all.
Èmi kan tiẹ̀ ti ṣetán.
Good.
Hello? Yes. What? Mo wà nílé. Mo wà nílé, má bọ̀, má bọ̀, má bọ̀. Má bọ̀ nílé, mo wà nílé sẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
On a second thought, mi ò ready láti sign divorce papers yìí.
Ah, ṣo gbádùn ṣá?
Ah, no, má lo language yẹn, obìnrin ló ń bá sọ̀rọ̀ náà.
What?
That's a violent language. Má sọ pé ṣó gbádùn.
Tí ẹ fi sílẹ̀, ẹni tó bá gbádùn, ẹni tí ò gbádùn nínú ẹ̀mí àti ẹ̀, a máa tó mọ̀ in the next 10 minutes.
Oh,
Okay.
yeah. Bógiri ò bá lànà, aláǹgbá ò lè fi bẹ́ẹ̀ ṣe ibùdó, ibùdó.
Nurse Mojí,
Tìmùtìmù kẹ́gbin dà sínú egbìnrin ọ̀tẹ̀, bá ṣe ń pàkan nìkan inú òdòdó, àwọn fẹ́rẹ́ àdùnnú ò jẹ́ àríkì.
ẹ fẹ́ mọ ìdí tí mi ò fi lè sign divorce papers mọ́ àbí?
Ojú dẹ̀rí koríko, koríko, koríko.
What's going on?
Bógiri ò bá lànà,
Ẹ má worry o, kò sí problem at all.
ibẹ̀.
This is a very terrible news, but of course it comes with great relief.
Oh, madam, mi were interested in any news. So my sign papers, yes or no?
Mo ti sọ fún ẹ pé mi ò lè sign ẹ torí mi ò jẹ̀bi ẹ.
Mo gba ti kọjá gbogbo eléyìí now. What's all this dragging back for?
This is Nurse Mojí. Ọ̀dọ̀ ẹni mò ń gbé ìgbà tó òun lépa ẹ̀mí èmi àti nínú. Ìgbà tí mo dẹ̀ ṣàlàyé gbogbo problems mi fún, she came up with a possibility and it's very weird, but mo kàn feel pé ká follow her up. Ìgbà tá a dẹ̀ follow her up, this is the DNA result of Maria and I, and it's negative.
What?
Èmi kọ́ ni mo bí Maria.
Ah, how is this possible?
Well, there's only one way to find out.
Tolú ni nọ́ọ̀sì yẹn jẹ́. Last month yìí náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bá. And she confessed to you that she has been into this crime for the past 4 years.
I can swap babies. Why?
For the fun of it, I guess.
Investigation show pé ó ní traces of mental disorder.
Actually, ó dẹ̀ mo mọ fèsì. Òun ló wà on duty lálẹ́ tí Tara bímọ náà.
Exactly. You're right.
She swapped someone else's baby.
Wow.
Wow. So reason nìyẹn tí Maria fi run negative against you and your wife. Your wife wasn't cheating after all.
Tara. Thank you.
Thank you.
Tara, Tara, jọ̀ọ́ now. Tara, please, jọ̀ọ́ dáríjì mi. Please don't leave me.
I think you're coming too late. You're way too late. Coming very, very late.
Why would you say that?
Why? Kí ló mean by why tí mo yẹ máa sọ bẹ́ẹ̀? Eh?
See, Nino, you've been a good friend.
Friend.
And
Friend báwo? Why ta lẹ ń ṣe friend? Ta ni friend ẹ? Why are you talking this way? Who's your friend?
Just calm down, Nino.
You want to go calm down? You're the one to calm down. Look, I'm tired of going back and forth lórí ọ̀rọ̀ yìí. Decide ẹni tó fẹ́ wà pẹ̀lú lẹ́ni èmi àbọ̀hún nínú òsì nínú options mo fún ẹ mú kan náà àwọn méjèèjì ni. What's going on? They can decide now. Yes, make up mind there.
He's my husband.
Huh?
Ọkọ mi ni.
But the biggest mistake in my life.
Nino, Nino.
Nani, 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 oh, nani, nani, kò sẹ́ni lè palẹ̀ bàbá mi. Tèmi lọ́mọ, talk to me, ìrètí bínú rẹ̀ bá dùn bí òkun.
Nino.
You have me, count on me. Bàbá ń jà kìí
Hello?
Mo respect you pé everything come out just like that. Did you?
Nino, see, I know you're hurt, but...
No, you don't wait for it. Anyway, mo ní kí n fi tó yín létí ni. Mo máa rí open case yìí So mo máa advice ẹ kí o fi lọ tó lọ́yẹ̀ létí.
My power.
Nípa ní service láì.
Nino, Nino, hello?
I don't even.
Ṣé guy ìyá wèrè ni? What's his problem?
See, you shouldn't have told him now.
Baby, a ti sọ ilé ìkọjá náà.
Ó kàn sọ pé a ti sọ kọjá, ṣe bóun náà ló dé kó mi sí wàhálà yìí sìn.
He's just pained. Ìbínú ẹ̀ ló ń jẹ́ kó máa sọ̀rọ̀ kọ́tọ̀kọ́tọ̀ níta náà.
Kọ́tọ̀kọ́tọ̀. Really?
Baby, relax. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Please, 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 Debisi. Ah, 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 you the one going down for this. Ó kàn sọ fún mi pé kí n calm down.
Kí ni ẹ mean?
Ìwọ ṣàkọ ló pààyàn.
Come on now.
Ìgbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan inú òjòdó a ò fẹ́rẹ̀ bọ̀nà ò jẹ́ àríkù. Olóde òkú ojúde olè koríko koríko.
What happened?
Debisi. Debisi nìyẹn.
Debisi did this to you.
He did. Ìgbà tí má padà lọ bó ṣe sọ, ìgbà tí má padà lọ.
This guy's an animal. Well, you know what? Oh, just go. Come, just go. Well, you know what you see. Well, Jẹ́ kí n ṣe kó máa lọ wù. Gbójú dúró náà. Kí ló ń pè ẹ́ fún ẹ?
Má fi olè fi rọ́ọ̀bù.
Rọ́ọ̀bù náà fẹ́ bẹ̀rẹ̀ fi sẹ́. Ó máa dáhùn mọ́ra, máa tẹ rọ́ọ̀bù yẹn mọ́ díẹ̀ o.
Ah,
Ní sùúrù. Kí ló ń pè mí fún?
ẹ pick ẹ.
Hello.
Mo mọ̀ pé ọ̀dọ̀ ẹ ní Tara wà.
Ẹ ṣe kó dó sílé kó lù pa ni.
Ṣé Tara ni ó sọ fún ẹ pé mo nà án?
Ó ní ìdàtí sọ. Ẹranko ní ẹ o, Débísí, ẹranko ní ẹ, ẹranko ayé àtọ̀run ní ẹ. Wojú àtọ̀run ẹnu ọmọ bó ṣe wú báyìí, wọ́n á ní ṣóun ló sọ fún mi. Ṣé eléyìí kò jẹ́ enough evidence? Ó burú o.
Ó ń parọ́ ni o, èmi ò fọwọ́ kàn.
Really? Débísí, really yóò fọwọ́ kàn?
Ah, mo ti mọ̀ wípé plan ẹ̀yin méjèèjì nìyẹn.
What the? Now tell me. Débísí, who is the loser now? Are you not?
Nínú.
Aláyẹ kó lórí fóònù yẹ pé nínú kó get out kó sì dànù. Olú ọmọ ẹnu ń bẹ́ olú ọmọ ojú ẹ̀wú tó yìí. Wọ́n á ṣe òun sọ fún mi pé olóhùn. Next time you're not ń dódò ọkùnrin o. You wá tiẹ̀ wá avoid it. Pẹ̀lẹ́, sorry. Ní sùúrù now, babe. Ah, òkè yẹn ṣe báyìí.
Bí èmi ṣe rí story yìí, ó dàbẹ̀ ń pọ́n mọ́ yìí love guy nínú ẹjọ́ ẹ lọ.
No now, Nínú ń lògùn fún ni.
Ogun.
Yes, because the other day ní hospital, she chose me níwájú Nino. She didn't even think it twice. Nino ń lògùn fún.
Whatever. I think you should let go.
Let go? Ah, no, I can't. I love Tara too much. Mo love girl yẹn now.
Same Tara tó ready láti divorce.
Time yẹn mo rò pé ó gbé ọmọ àlè fún mi, but I was wrong.
Whatsoever, o ní láti bring it back to mind.
Oh, get it now. Baba, you no get am. I love Tara too much. Mi lè gbélé ayé yìí without her.
Ha! Láti gbà wo?
Fine.
Like, like,
That was epic.
I.
Ojú mi náà yẹ pàgà.
Stop. Stop, babe.
Pàgà sí.
Stop now.
Akọ́ṣe pàgà. Jẹ́ jẹ́ tí ń lọlẹ̀.
Ṣé o mọ̀ pé ó máa ń múnú mi dùn ṣá?
Ṣé wọn náà mọ̀ wípé you complete my life?
Ṣé ni Ọlọ́run kan fi Débísí ṣe sábàbí ìfẹ́ wa?
Can we not talk about that guy? He's our past. Ìyẹn ti lọ nìyẹn, please.
Anyway, mo màmá fẹ́ kó ṣe nǹkan fún mi.
Name it. Anything for you, baby, and it is done.
Mi ò ní fẹ́ kí o máa post àwọn happy moments wa online.
Oh.
Yes, now. O mọ̀ pé gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn ó máa ń trigger Débísí. Kó má dẹ̀ lọ commit suicide o, kó má para sí wa lọ́rùn.
Excuse you. Do we care?
Ah, jẹ́ ká kẹ́. Èèyàn ló bí òun náà náà.
Down.
In fact, I have an idea. Mo bóyá ká máa ṣe the exact opposite.
How? What do you mean?
You know, you just post sad stuff, like you're depressed. Ó máa jẹ́ kó feel pé we are having crisis. You get? So ó máa feel good.
Oh. Oh. Joe, why is that kó feel good in the first place? Kí ni tí wàá bóyá ó feel good and feel bad?
Baby, look at the bigger picture. See me here. You have me all to yourself.
Well, only point. Máa pẹ̀lẹ́ padà. Only point. But ṣé kí n má parọ́ fún ẹ? Bí mi ṣe wà yìí. Ah, èmi ò bá ń jẹ anything tó ń jẹ́ depression àbí depression. Ah, I don't get the time o. Jáyé jáyé lèmi.
Má worry.
Ajáyé kú ni mo yẹ wà yìí.
Àní kò má worry.
No worry.
Èmi abẹ́.
I'll be posting.
Wọ́n á post.
Yeah, let me try something.
Ló máa ká rógun depression, wàá tó yẹ nìkan máa kọ́kọ́ kúkọ. Mi tí máa fi kú mi ní wọ́n depress anything. Inú nǹkan ìgan ò jẹ́ kí inspiration wá. Jẹ́ wá lọ wo fi depression lẹ̀. Jẹ́ á lọ ṣe ọ̀rọ̀ election mi.
What?
Election.
Stop.
Kí ni stop?
Yeah,
O ṣojú mo fẹ́ fi ṣe mi jètè látẹ̀kọ́ mi ṣe kí ni ṣojú. Má worry, mo fojú lẹ̀.
leave me alone.
Ah, baby, kí ni fi leave you alone? Bọ́ sí bí jáde kí ni?
Yeah.
Stop it, I like it.
Stop. Yeah. Stop it.
Iṣẹ́ ò bá pẹ́ ni.
Ah. What?
Ẹnì ah, kí ni wọ́ọ̀tì yóò dẹ̀ ṣe wọ́ọ̀tì kọ́ káàdì ní ìgbà tí máa fi sí kan.
Leave me jọ̀ọ́.
Ah, what's going on here?
Well, tí wọ́n bá gbàgbé, èmi ò gbàgbé.
Tell me.
Èní ló yẹ kó jẹ́ birthday Dọ́lápọ̀.
Oh, that's true. That's true. Yeah, you're very correct. About, ah, wait. Oh. Báwo ló ṣe rántí?
Facebook.
Oh, that's true. That's true.
Considering wípé ẹ̀yin méjèèjì ní misunderstanding kó tó di kó ṣaláìsí, tí mo dẹ̀ mọ̀ pé èmi gan-an ni mo fa the large part of it. Mo kàn feel pé, ká celebrate birthday as a way of compensating her. What do you think? You like it?
Yeah, not bad. Don't worry. Yeah, you've done very well. Not bad.
Thank you, baby. Yeah.
Okay. Don't worry. I love you.
I love you too, baby.
You know, there's this sweet part of you that I feel I have not been.
Kíni?
Kíni kíni?
Ah, wàá fi ẹnu tó ti brush, wàá fi kiss mi.
Mo ṣé wọ́n ti brush tó máa fún wa ní wine?
Jọ lọ jàre.
Ìkòkò tó ń bú kẹ́tù.
Ah, wo.
Oh, wow.
Kí ló ń ṣe níbẹ̀? Kí ló fẹ́?
How do we stop this guy? How do we stop you?
There's no need for that. Mo máa fúnra mi stop ẹ̀. Rántí ọjọ́ yìí ní hospital. Nǹkan tó sọ.
Kí ni mo sọ? I said a lot of things.
You said Tara the biggest mistake life.
So?
You want to know mine? Baby, go ahead when I had the chance to. But I won't repeat the same mistake twice.
No. Oh. Yeah. Ah. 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 Yeah. Ah. Ah. Yeah. Ah. Ah. Why? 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 What's funny? What's funny? Yeah. Ah.
You've been poisoned.
Ah.
You've been poisoned.
Tìmùtìmù kágbín dà sínú egbèrè ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan
Yeah.
Everything. Everything. Everything was supposed to look like depression and suicide.
You just post sad stuff, like you're depressed.
From the post lórí internet. To Dolapo's picture, to the decoration, everything. Until tí DPC bá gbogbo ẹ̀ jẹ́.
Fún mi. Ah. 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 You know, despite what you said, I still love you. I love you. I love you. Sarah, please stay alive for us. Stay alive for us. Just stay alive for us. Please.
Olóde òkú,
Ah. Ah.
Love.
ojúde òlé koríko wẹ́wíkó wẹ́wíkó.
Kò sí nǹkan kan mọ́. Kò sí. Èmi gan kọ́ ni mo bí Maria. So there's nothing left.
Ah.
Ògiri ò bá lànà, aláǹgbá ò lè fi bẹ́ ṣe ibùdó, ibùdó.
Ah. Ah. Ah.
Nani, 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 oh, ani la nani, ẹnìkan ń gbà kàtà lọ́wọ́ akété. Èmi lọ́mọ. Nani, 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 oh, ani la nani, kò sẹ́ni lè palẹ̀ bàbá mi lọ́wọ́ mi. Tèmi lọ́mọ.
Ẹ̀mí fi hàn mí wípé àìrí kan ṣe kan ló jẹ́ kẹ́ máa ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ah, bẹ́ẹ̀ ni sà.
Ẹ kọ application sí àwọn ibi iṣẹ́ kan.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n máa pè yín láìpẹ́.
Àmín o.
Iṣẹ́ alálùbáríkà dẹ̀ ni.
Àmín, àmín.
Ìkìlọ̀ wà o.
Ìkìlọ̀.
Tọ́ bá ní kẹ́ wá ní ọjọ́ Monday, ẹ má lọ ní Monday o, Tuesday ní kẹ́ lọ.
Àbí irú èèyàn wo leléyìí báyìí nítorí Ọlọ́run?
Torí pé mo lè brilliant ní school, mo ìfẹ́ mo rò pé future ẹ bright ni.
I swear to God, I will take good care of you. Your future me bright.
Àwọn NEPA future wọ́n ti paná, wọ́n ti múná lọ.
Future me bright.
Ọmọ ọmọ ọlọ́mọ la máa ń ṣe tòótọ́.
So sir, báwo ni business, sir?
Please, we better not talk while eating. So,
That's right.
Table manners.
Ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn, that's my choice.
It's a wrong choice.
Ṣé o rí pé bó ṣe dúdú yẹn, tí ò bá lo nǹkan kan, bóyá yẹn ló ṣe tí ìtinú, tí ò bá rẹ́rìn, wọn ò ní mọ̀ pé yẹn ń bọ̀ ní òkùnkùn náà. A ti ṣe wedding fún, ó ti kó lọlé ọkọ, ó wá kẹrù wá sílé.
Ìyàwó mélòó lẹ ti fẹ́?
Ìyàwó kan tó fẹ́ náà ló kúrò nílé o.
Kò rí bẹ́ẹ̀ sà, mo ti fẹ́yàwó mẹ́fà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ní àti 2 weeks ago, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tó bá jẹ́ pé o lè yí nǹkan kan padà in the last 2 weeks, kí ló máa jẹ́?
Tí bá sọ ó léwu ni.
Ẹ ibi tí mò ń lọ, ibi tí mo fẹ́ yí ìtìlẹ̀ yí ìtì yẹn nà.
Ẹ jọ, kí lorúkọ mi?
Mo standard gidi gbà. Ṣó ti yí ẹ? Jẹ́ kórìí ẹ máa pé o, má máa jẹ́ kó máa sọ̀rọ̀ sí ẹ lórí o. Ó ti yí ẹ o, ṣó ti yí ẹ 100 ni o.
Òun náà sọ̀rọ̀ nìyẹn o, ó ń gbà yàn mọ́ràn. 100 ni o, 100 ni o.
Ṣe bẹ́ẹ̀ sọ fún mi pé ẹ ní àbúrò obìnrin kan, èyí bí mi fún ní $200 tẹ́ sọ pé ẹ fẹ́ san fún mi yẹn kó sùn tì mí mọ́jú.
O fẹ́ mọ̀ àbí?
Mo fẹ́ mọ̀, fi picture ẹ̀ wọ̀n mi.
Daniel is my dream man. Really? Yes! He came on time, we gisted, oríṣiríṣi nǹkan la ṣe.
Mo wojú ẹ̀ fún ìgbà àkọ́kọ́. That moment, I know I desired you.
Ìgbà tó tún wá wọnú yàrá mi, my heart started beating fast. I love you so much.
Àbó mọ̀ pé ìdọ̀tí ni virginity. Ojú ètè wáyàn kan kó bẹ́ẹ̀ clear road.
Did I actually meet you virgin?
Rárá, mo ń ṣe nǹkan oṣù ni.
$1,000.
Stop the car! No, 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 mi ò lọ mọ́, stop the car. Just stop, stop.
Ṣùbọ́mi.
Are you joking? Ikọ́ tó yẹ kó ti lọ sọ́dọ̀ ọlọ́pàá, kọ́ ọlọ́pàá ti bá yín dá sí, kó o ti gbá lọ́ọ̀yà. Mo ti sọ fún ẹ kó yé pẹ́sítà láì fún mi, kó yé délé ayé mi láàmú.
This is actually good news.
Rasheed! Rasheed! Kí ló mọ̀ pé kò sí nǹkan tó fẹ́ ṣe? Ní èmi eléni gbogbo wa yìí, Ọlọ́run máa gbàlejò mẹ́ta.
Ah, Táyọ̀, jọ̀wọ́, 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 mo bẹ̀ ẹ́.
Talk to me, nírètí bínú rẹ̀ bá dùn bí òkú. You have me, count on me. Bàbá ń jà kìí ṣe kákú, bàrò dídú ẹ̀fọ́ àwòrán dé. Bó bá rọ́kò rọ̀ṣà, súré alẹ́, alẹ́, alẹ́. One more time, my pal, for how long will this last for? I don't even mind. My friend, for how long will this last for? Bolode òkú, ojúde ọ̀lẹ́wù koríko, koríko, oh.